Ọlọ́run ọba lọba tó tóbi tẹ́nìkan ò tó.
لا تأخذه سنة ولا نوم.
Ọlọ́run ọba gbogbo ògbà gbogbo àsìkò náà bá mójútó yín.
له ما في السماوات وما في الأرض.
Alágbá Ọlọ́run alógo
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Má tẹ̀yìn mọ́ láìsàn, má jẹ́ ayé wá pé wò ń taburú.
يعلم ما بين أيديهم وما خلفهم.
Gbogbo tẹ́ fi ń wúlò fáyé ni ọlọ́mọdé òkú mọ́ yín la.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Gbogbo ayé ní gbádùn yín, ọlọ́jẹ́ iná gbádùn ara yín.
وسع كرسيه السماوات والأرض.
Ọlọ́run àlẹ́ nìkan àfẹ́rẹ́ náà.
ولا يؤوده
Ìfọ́sọ̀fọ̀ العظيم.
وهو العلي الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
آمين.
Adúpẹ́ fọ́lọ́run jàmáà.
الحمد لله.
Atọrọ àlékún kí Ọlọ́run, àlékún ọlá Ọlọ́run, àlékún orí ajẹjẹ tán rẹ̀ ọlọ́mọsàwá sífàndà Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn aráàlú àná Muhammad àtàwọn sábẹ́ rẹ̀.
صلى الله عليه وسلم.
Ó fi wá dórí àfáàgbà ẹ̀jẹ̀ anábì gan pàtó Maulana Al-Qutb Al-Maktum Sa'adat Al-Anam Al-Sheikh Ahmad bin Muhammad At-Tijani.
رضي الله تعالى عنه.
Ọlọ́run ṣàlékún kẹ́ fún Sheikh Tijani.
آمين.
Mo tọrọ bẹ́ẹ̀ fún àfàgbà tí gbogbo ayé náà padà wá kọ̀nfàmù ẹ̀ pé láyé yàyín àgbà àfáà ni wọ́n. Èmi àti àfáà Kanjo ní ọlọ́mọṣà ìjẹ́mi wọn gùn sí i. Àwọn ń sọ̀rọ̀ àwọn àfáà, àwọn adórí ọ̀rọ̀ Mọ̀lá Sheikh Ibrahim Niass.
Niyas رضي الله تعالى عنه.
Mo wá sọ fún wọn yọ̀rọ̀ pé a Ọlọ́run sórí fún àwọn ẹni Ọlọ́run, àmọ́ ti ṣe Ibrahim yàtọ̀. Mo ní kọ́dà Ọlọ́run ṣe oore kan tí alásìgbọ́ ọba ní sì gbọ́. Ọlọ́run ọ̀fẹ́ ṣerú oore náà fún àáfàá kan látijọ́ tí Islam ti dé dòní. Má wulẹ̀ dèmí jẹ́ ń túra mi lẹ̀. Àwọn abẹ́rẹ́ lọ́wọ́ mi pé wọ́n tọ́ bá fẹ́ràn yẹn dé ọ̀sà sọ̀rọ̀ tó lágbára lórí ẹnu mi náà. Mo lẹ́rìí. Mo lóye tó kéré ń bẹ̀ tí fi ṣàlàyé ọ̀rọ̀ yìí ni wípé ẹ sọ ẹnìkan látijọ́ tí Islam ti bẹ̀rẹ̀ tó jẹ́ pé bàbá bàbá rẹ̀ Hafizul Qur'an ni, bàbá tó bí Hafizul Qur'an ni, wa huwa bidat Hafizul Qur'an. Ọ bí gbogbo tíṣẹ́ Ibrahim bí minal alfi ilal alfi, kò sí ìtí ọ̀há al-Qur'an. Bí wọ́n ti wá bí gbogbo tí wọ́n bí kalẹ̀ nì tí ò sí àṣàdànù ń bẹ̀, ń táwọn náà wá ń bí. Mọ wàá nu masalasi mọ̀lá ṣe Ibrahim ní Madina njọ́ kan. Ọ̀rọ̀ tí ń sọ yìí, àfa wa àgbà Sheikh Abdulateef Ládàbà táyà yìí, ẹ lọ bí wọn. Àjọ tẹ̀lé àfa mi lọ Madina ni. Ṣé o mọ́dún gbéra láàárọ̀, àwa wọ pléènì lálẹ́, àwa pàdé Dakar.
Àwa wà nù mọ́sálásí. Ẹ mọ̀ pé bàbá kásùrì tán, Said Abdullahi Mayin Iyes ni wọ́n máa ka hadithi. Ìmáàmù ọ̀wàtú. Èmi máa wá wo ẹnu Said Abdullahi, èèyàn ní pékéwú báyìí. Àwa sì fẹ́ràn kéwú kọ́lá bí o ti yé wa jù báyìí lọ. Ẹ sì gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Torí àti ẹ̀ máa dùn mí kí n gbọ́ lẹ́nu ọmọ kéwú Ṣéhù Tìjání pé àwọn kan àwọn ń kéwú nù, ó ń kí ni wọ́n. Bí àdìsí bá dàrú ní Cairo, wọ́n wá fáàsì lọ́dọ̀ Ṣéhù Tìjání wá béèrè sanad.
Radiyallahu ta'ala anhu.
Ọ̀rọ̀ tó ní tíra ni mò ń sọ o. Bí masala bá dàrú, wọ́n wá bá Ṣéhù Tìjání pé ẹ bá wa yanjú ẹ̀. Kakọ́ máa ń kéwú ni Ṣéhù Tìjání fi bẹ̀rẹ̀. Ìgbà tí Ṣéhù Tìjání jáde wòye ṣègbà tó lè gba olódo láyè. Tariqatul ilmi wal ulama. Ojú ọ̀nà tá a wà yìí, ojú ọ̀nà mímọ̀ àtàwọn àfa òun mímọ̀ ni, ìmọ̀ ni wọ́n fi tẹ̀ ẹ́. Njọ́ tí yẹn bá ti kó wọn fẹ́ràn mímọ̀ àmọ́ ó ti kó lójú ọ̀nà Ṣéhù Tìjání.
Radiyallahu ta'ala anhu.
Èmi máa wo ẹnu ẹ̀yìn gbogbo nǹkan bá ń kéwìn tí ẹ̀ ní wulẹ̀ gbọ́ mọ́ ẹnu pé èèyàn ní pékéwú báyìí ni màá wò. Kìnìún yẹn wá gbé mi jọ́ kan mọ́ wá lọ fẹ́ sọ pé akramakum wallahi ana uhibbuk. Àwọn náà wá rẹ́rìn wá ní wàláhí ó ti pẹ́ táwọn náà ti máa ń wò mí pé àwọn náà fẹ́ràn mi. Sẹ́yìn ká gbà kó ní kí wọ́n pọ̀ fẹ́ràn yẹn kán má fẹ́ràn rẹ̀, irú èyí tọ́lọ́run fi kàn wọ́n nu Ọlọ́run kú Ọ̀yọ́ ńbẹ. Ẹ gbọ́ lọ́n tóbi jẹ̀ mọ́.
Allah.
Bọ́ bá jù sí wọn wọ́n wọn àjù sáwọn ẹni Ọlọ́run wọn bá wọn kán mọ́. Ọ̀rọ̀ tí ń sọ yọ ọ̀rọ̀ eré kọ́ ẹbí afa Abdulateef Adabata. Wọ́n wá ní yóò tẹ̀dùn máa wọn káwá ṣe ziyara wọn. Àwa jọ kú nù mọ́sálásí. Ẹ dákẹ́ ìyá mi ń bọ̀ wá kí yín. Ẹ jẹ́ ń kí ẹni tọ́lọ́run ó béèrè pé kí ló dé tẹ̀ kí.
Radiyallahu ta'ala anhu.
Bó wíìdì bá rí kéwù ṣe fáàrí lónìí, ṣé Ibrahim lọ́mọ já mọ̀ pé òun là sírí ọ̀la ojú ọ̀nà tá a wà yìí. Nítorí kálukú fi gbàlagbà yẹn fún Ṣéhù Tìjání nínú. Bí wọ́n bá ń dájọ́ mímọ̀ ń gbogbo ṣé Ibrahim, bí wọ́n bá ń dájọ́ mímọ̀ ń gbogbo ayé àfikún fẹnu ẹ̀ sí kótó yẹn. Àwọn adẹnulé wọ́n á sọ ọ̀rọ̀ kan, èyí ò sì lè sọ̀rọ̀ lójú tiwa yìí kọ́ lọ bẹ́ẹ̀ kọ́lá bá lọ bá ń kọ̀rọ̀ ní pé ẹwé yìí tẹ́ wílẹ̀ kan ẹ̀yànjú ẹ̀. Sáyidì bá ní wàláhi inna jaddana Sheikh al-Islam. Àwọn mọ̀mọ́ pé bàbá àwọn àfa àwọn ọmọ ni. Sẹ́wọ̀n pé tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àfa ńlẹ̀ yìí délé rí ibú nu. Bàbá ẹlòmíì kú tán kó tó wọ̀ kó àfa ń bàbá àwọn. Ní tí bàbá ẹlòmíì fi ń jà àfa àwọn ọmọ àfi la lójú pé wọ́n lò síríọ̀sì jọ bàbá rẹ̀ ń bẹ láyé. Ẹ lọ wá aṣọ funfun ọ̀pá mẹ́wàá wá àti bàtà funfun àti kinní kan wọ́n wá ká fún kórìí rẹ̀ lè pé. Ẹ gbọ́dọ̀ tóbi sáwà yìí.
Allah.
Àbá Amiru, ani na jaddana Sheikh al-Islam Alhaji Ibrahim Iyas qad zallala lana kulla su'ubatin. Qad zallala lana kulla su'ubat. Wọ́n ní bàbá àfa wa, bàbá wa, bàbá bàbá wa Sheikh Ibrahim, gbogbo ntí máa ń nira fún yàn láyé ó ti sẹ́rọ̀ fáwọn. Mọ́ wá ní wàláhì bẹ́ẹ̀ tí wíwọ̀n àwa gbà bẹ́ẹ̀, àmì mi ní béèrè o, àfàlà tí ń wojú mi bó tún dé. Akéwọlé bàbá wa, bàbá wa jájì ọlọ́mọsàjà rí wọn pẹ́.
Àmín.
Bàbá wa Magaji jájì. Ẹ bá ṣe ṣéwù.
Sheikh.
Ọlọ́mọsàjà rí wọn pẹ́ o.
Àmín.
Mo fi wọn láń ṣe Ibrahim kí bàbá kọ́ máa wọlé kọ́ máa rọra. Afa wọn ní Sheikh Ibrahim ti sọ gbogbo ntí máa nira láyé, ó ti béèrè lọ́dọ̀ Ọlọ́run kó di rọrùn fáwọn. Mo wá béèrè lọ́wọ́ bàbá Hasan Saruk, èyí wá ń béèrè pé ọ̀nà wo ni wọ́n gbé gbà fún yín. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ka àwọn ọ̀nà tí Sheikh Ibrahim gbé gbà.
Radiyallahu ta'ala
Ọ̀kan nú ẹ̀ ni mo wá sọ ńjọ́ náà. Sayyid Abdullahi Mahi yẹn sì ní sọ yìí. Sayyid Mahi, Sayyid Abdullahi ibn Mahi yẹn. Wọ́n á dákọ̀ àwọn ọ̀nà tí Ibrahim gbé gbà. Ọ̀kan nú ẹ̀ mo wá fẹ́ ni mo wá sọ fáwọn àfáwọn ńjọ́ náà. Wọ́n ní Sheikh Ibrahim prógámù ayé rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọdọ́mọ rẹ̀ débi pé nínú ilé àwọn èyí ọmọ tí ó bá ti parí ha Kùránì kò tí ì ríra rẹ̀ bí ọmọ ọkọ.
Allah.
Èmi àti ẹ lè para wa nítorí ṣéwù, wọn náà ṣe mú yín lára ṣéwù. Kíka Kùránì rẹ̀ yìí gan ò dúró kọ̀dán. Ṣéwù ṣe wá lóore, a gbọ́dọ̀ mọ́ kí ṣe Ibrahim.
رضي الله تعالى عنه.
Bá a bá sọ pé a fẹ́ràn ṣéwù àtàsára ṣéwù. Ọlọ́run la fẹ́ràn lára ṣéwù tó rọ́lọ́run lọ́ba ìmọ̀ ìmọ̀ sí ní ṣé Ibrahim yẹn sí. Ọlọ́run sá sàlékún kẹ́ ṣéwù.
آمين.
Ẹ̀yin ṣéwù ò lè bàjẹ́ torí wọ́n ti dájọ́ kọ́ mọ́ bàjẹ́. Àwa ni kọ́lọ̀ ń já róore lára wọn jálẹ̀. Mo fàlùbáríkà mọ̀lá Sheikh Ibrahim Niass.
آمين. رضي الله تعالى عنه.
Mo fi kí baba Khalifa Mọ̀lára Sheikh Ahmad Tijani Niass.
رضي الله تعالى عنه.
Irú ọgbọ́dọ̀ gọ́ akáwọn òkè wọn sí àyín ni wọ́n ń bẹ́ yín àyín o. Torí bàbá Kẹ́hìndé dìsáàfù kí wọ́n máa bẹ pẹ̀lú wa.
إن شاء الله.
Bí n tí wọ́n fi hàn ọ́ bá yí ọ, ọ gbà pé mo ti wí náà lórí. Mo kí wọn púpọ̀ pé wọ́n kú ara fẹ́ra kù. Mo á fi kíkí náà kí bàbá ọba ìlú Ìlọrin.
شيخ.
Ẹ̀dá kan bá yín bẹ̀rẹ̀ kan sí.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف درقا ولا تخشى ولا قوة إلا بالله العلي العظيم.
Láyé tí bàbá ọba ìlú Ìlọrin, ntí ọ̀sẹ̀lẹ̀ rí nù tán lọ́rin ṣẹlẹ̀ ń dáadáa.
الحمد لله.
Látọ̀ bàbá yìí náà ni. Èyí wọn wá tó bànújẹ́ ńláńlá pé ṣé bí ó ti ṣe á sì ti rúrú ẹ̀ mọ́.
الله.
Ó tó ní tí bàbá ọmọ sunkún sí. Bí bàbá wa gbà pé nǹkan Tìjàníyà kí n bàbá lọ sí Morocco ń jò ní. Ṣèbí wọn lọ kí sẹ́wù ni. Wọ́n tún fi tọrọ fúlùú yìí ni. Njó là ń kí bàbá pé wọ́n kú ọ̀fọ̀ tí ilé àfàsàlà àti ewu là tún kí wọ̀nyí.
الله.
Ṣé yóò tó ń tọ́ yẹ ká ronú sí débi ẹ̀ ń tún bú àwọn òkú ọ̀run? Èyí ò tó ń tẹ́ àgbàlagbà ó sunkún sọ́lọ̀ ńlọ́rùn. Kò tẹ̀ wá mú àwọn nǹkan tí ò wúlò kú o, àwọn tí wọ́n tó fàárì tá a fi ṣe fàárì ìlú Ọlọ́run sì ń yọ lọ́kọ̀ọ̀kan.
الله.
Ọlọ́run bàbá ọba alúlọrin ọlọ́mọdé ó torí wọn bàjẹ́.
آمين.
Púpọ̀ yín bàbá wa tẹ́ ń bẹ́ ń kalẹ̀. Ẹ dákun, mo fẹ́ kí yín lọ́kọ̀ọ̀kan. Ìwọ̀n ọmọ bíi ti ṣera mi o. Mo sì fẹ́ máa dákọ̀ yín lọ́kọ̀ọ̀kan ni. Torí mo mọ̀ pé ìdákọ̀ yín náà wà sí kan ni. Àmọ́ bàbá wa Imamul Faida.
أدام الله حياته.
Mo fẹ́ fi wọ́n kí yín bínú àwọn jàmáà bá dùn sí bẹ́ẹ̀ ká pé Allahu Akbar.
الله أكبر.
Ọlọ́mọṣàjẹ́ àríyìn pẹ́ o.
آمين.
Mo fi mọ̀lá ṣe Ibrahim kí yín lápapọ̀.
يا سرد الله تعالى.
Ẹ dákun bàbá wa Lámàlì Yakin, bí mo ti jòkó tí wọ́n mò ń gba mádàdì látàárọ̀ ni. Ọlọ́mọṣàjẹ́ àríyìn pẹ́ o. Bàbá wa Lárú, ẹ dákun. Ẹ bá ń bàbá alábàyàwó náà ní. Kò sẹ́ni tí òun mi kì í máa dakọ̀ lọ́kọ̀ọ̀kan. Bàbá wa Láró, mo kì í gbogbo ẹ̀yin yá wa ni mo kí ní àpapọ̀. Mo wá kí bàbá wa Khalifa.
أدام الله حياته.
Ọmọ ẹ̀sán ọlọ́mọṣàjárí yín pẹ́ o.
آمين.
Gbogbo ẹni tí ó bá ti lè ṣe mí mo ti ṣe ń fún yín kò gbà pé bàbá náà ní tún bẹ.
الله.
Ojú ọ̀nà tá a wà inú ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ nù ni. Bọ́lá yẹ kí bá mi ní bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ lọ́ọ́ mú kú o. Bọ́lá ń ti rírìn tí wọ́n rí inú ibi bàbá tí wọ́n dáa do sí làwọn ti gbé e. Má fira rẹ̀ wé mọ́. Ntọ́pàdé lára bàbá ẹ ti dá rẹ̀ lọ́ọ́ jòkó jẹ. Mo kí òṣùká tí wọ́n sùn lé yín lórí tí wọ́n fẹ́ gbé ẹrù gbogbo ayé lé yín lórí. Ọba tí máa bá ní gbé yóò sì bá yín gbé.
آمين.
Ọlọ́run sì ní dá yín lọ́nà.
آمين.
Ẹ dákun ẹ yọ̀ǹda mi kí bàbá wa Amiru Majlis Shababil Ulama.
أدام الله حياته.
Bàbá wa Imam lọ́jà tuntun.
أدام الله حياته.
Ẹ ká ló wa Majlis ń jòkó pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Naam, bàbá alábòtó, Ọlọ́run dá wa wáyé, ó sì prógámù pé a máa wáyé, a máa kú láyé, àmọ́ Ọlọ́run ò fẹ́ ká tán láyé. Òun ló da ikú sí wa pé máa lé ẹnì kankan wá mú bó bá tásìkò tí mo fẹ́ wọ́n palẹ̀ mọ́, àmọ́ tòun ti bí Ọlọ́run ò fẹ́ ká tán láyé.
Allah.
Auzubillahi minash shaitani rajim. Inna nahnu nuhyil mauta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Ayé agboolé mímọ̀ láwa yìí tọ́ kéwú bó ti bẹ́ẹ̀ tí tọ̀.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Ẹ máa bá tóbi fọlọ́ lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Ọlọ́run láwa àwa là á yẹ òkú. Àwa náà là á sì pa ẹni abáyé. Àmọ́ inú prógrámù wa ni wípé naktubu ma qaddamu. Gbogbo nǹkan bá gbáyé wọn ṣe àti ìstọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá kú ọ̀nbẹ̀ tán, ntẹ́ gbáyé yín ṣe wọn afẹ́ ká ẹ fi palẹ̀ mọ́ bẹ́ẹ̀ tí ní tán láyé. Torí pélé kan náà ó ṣe àtàfi rẹ̀ pé wà á atharahum. Kọ́dà bẹ́yìn yín ó ti rí, a ní dákẹ́mbì yín náà. A tún máa display lẹ́yìn náà fáwọn tó kù lẹ́yìn yín. Pé ẹ wo ẹ̀yin ojú ìwé ntọ́gbáyé ẹ̀ ṣe o. Wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Ó yẹ kó kálukọ́ wa tàkàkàkà ronú pé bó la yìí ṣe tán láyé.
Allah.
Bó làwọn ṣe Ibrahim dì. Ẹ èmi rò pé agbolé ṣéwù làwà ní o.
رضي الله تعالى عنه.
Tí ṣéwù ọ̀wá tán tí ó sì lè tán táyé tán.
Allah.
Níjó ní bàbá wa Ọláru.
أدام الله آياته.
Àwọn kan wá pè mí wá sí ẹjẹ ń dákọ wọn àfàwà Muhyiddin ní Adéta ní Adéwọlé Adéta ń bẹ̀ ni pẹ̀lú àfàwà aládàá-ńlá al-Istijaba àtàfà sọ̀rọ̀ jù ní wọ́n tóbi mẹ́rin. Wọ́n á pè mí wá sí, wọ́n á fẹ́ máa lọ wọn á ẹ má lọ bẹ́ẹ̀ ṣàdúrà fún mi. Sẹ́ẹ̀rí pé sẹ́tọ́lọ̀ rán wa yìí akéré sí ni ẹnu pé aláàlámù haisu yẹ̀yà lè rìsá aláta o. Wọ́n bá jẹ́ kéwu wa ni kéwu wa ò gbé ìmọ̀ wa ọ̀ka ọ̀rọ̀ kí la máa sọ ní táwí náà là ń wí àtún àmọ́ wà ara wa. Ẹ ṣàdúrà fún mi, Ìlọrin la wà. Mo ní sọrí wa ràn lọrin àmì mo ọmọ kínní kan àfààní ọlọ́wọ́ àti mọ̀ wa ara ẹ gbọ́dọ̀ ń tóbi sáwà yìí.
Allahu akbar.
Àfa yẹn wá ṣàdúrà ńláńlá fún mi. Wọ́n ní àfa ọmọ àlùbáríkà Ọlọ́run ní jẹ́ ẹ tán láyéláyé.
Àmín.
Mọ́ wá láàmì àdúrà náà mọ́ wá sanwó ẹ̀. Wọ́n wá ní àfa ó ní àfa onídàá ńlá ní wí yóò istijaba bóyá àfa Abdulaziz. Wọ́n wá ní àfa ọmọ àlùbáríkà èmi tí ẹ máa ronú pé kí ló dé táwọn kan tóbi ńlẹ̀ yìí lánàá tó dò ní táwọn ọmọ ò tóbi.
Allah.
Kí ló dé tí wọ́n pẹ́ tí àwọn kan lánàá tí wọ́n pẹ́ síbẹ̀ mọ́lẹ̀ ní? Àfa wa sọ̀rọ̀ yẹn kalẹ̀ bẹ́ẹ̀ ó sì lọ bẹ́ẹ̀. Ọgún mi lábẹ́rẹ́ ó sì wá lọ. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ní jòkó, mọ́ wá ronú, mọ́ wá bú ẹkún pé Ọlọ́run o, àwọn kan tóbi lánàá, ayé pé tí wọ́n lánàá, amẹ́nì kò pé tí àwọn ọmọ wọn mọ́.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا موتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Bàbá sí mo wá ronú pé ó da fáwọn kan lánàá tí wọ́n pè wọ́n pa àwọn yìí olówó ni wọ́n, àwọn ọmọ wọn ń tọrọ jẹ lónìí, kí ló dé torí bẹ́ẹ̀? Wọ́n ń fi àṣẹ ròyìn àwọn kan lánàá pé wọ́n bá pàṣẹ wọn bí òun tọ̀hún. Wọ́n débẹ̀ lónìí kò sáṣẹ ńlé wọn mọ́. Wọ́n fi mímọ̀ ròyìn àwọn kan lánàá pé àwọn máa ma kéwú. Àwọn bàbá wọn mọ ọkọ lọ́hùn ẹnìkan ọmọ kankan bẹ̀ mọ́ ogun làwọn ọmọ wọn ń jẹ́ kínní sìn. Mo wá ronú pé kí ló dé torí bẹ́ẹ̀, bó o ní òrì fáwa náà.
Allahu akbar.
Mo wá dàrú dáadáa, mo wá rí wípé farifali nẹ́fúsíkà kọ́pùlà mọ́ tí kàdí kìrọ̀ ha fàdíkìrù lílì ìnsàní ọmọrú Sani.
فارفع لنفسك قبل موتك ذكرها فالذكر للإنسان عمر ثاني.
Ẹ̀fọ́lì nàfúsíkà olúwayé ẹjẹ́ adájọ́ bọ́lá wọn ò ti ní bàjẹ́ gbogbo ẹni ó dáa fún lónìí ṣé wọ́n sọ fún ọ pé ó dáa fáwọn ọmọ rẹ lẹ́yìn rẹ̀.
فارفع لنفسك قبل موتك ذكرها.
Ìwọ tí wọ́n ń pètì lẹ́nìí ṣé bọ́ bá kú táwọn èèyàn ní túká lẹ́yìn báyìí.
لنفسك قبل موتك ذكرها.
Ìyá wa gbogbo ń tọ́ bá dáwọ́lé owó ní jásí ṣé bí ó ti dáa fáwọn ọmọ rẹ bọ́ bá kú láyé nù.
قبل موتك ذكرها.
Ọlọ́run kọ́ àwọn ọmọ kéwú jọ fún ọ bọ́ba jòkó wọn tẹ́ lọ ní gbá àwọn ọmọ pé kéwú ṣé kò ní tú ọba sí mbẹ̀ mọ́.
لنفسك قبل موتك ذكرها.
Tí bàbá Káyọ̀dé ló dé ìyá mẹ́mí mi balẹ̀ yìí pé wàláhì nínú ẹni tí ẹsẹ̀ ò ní dálé ayé torí wọ́n dájọ́ bẹ́ẹ̀. Wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ wo làá máa ṣe mọ́ fẹ́ sọ. Téèyàn òfin ní jẹ́ tán tí òfin ní tán fún yẹn. Ìdáfẹ́ lomi lónìí ndùn táìtẹ̀ sọ pé yóò dáa fún ọ kalẹ̀ gan. Ṣèbó tẹ̀ tún dáa fún Káyọ̀dé kalẹ̀ wọ́n kú sórí dáadáa ni ẹ̀. Tá ń sọ pé wọ́n kú re gan. Ìyẹn ló kú láti jẹ ta yìí akíbàbà wọn kíyè pa.
Àlùfáà kí.
Ọlọmọsàjárí wọn pẹ́.
Ọlọ́njẹ́ rí pẹ́.
Ẹ̀fàlì nẹ́fúsíkà.
قبل موتك ذكرها.
Kọ́bùlà
قبل موتك ذكرها. فارفع لنفسك قبل موتك ذكرها فالذكر للإنسان عمر ثاني.
Yẹ́nà náà kọ́ báyọ̀ ọba ní Muhammad náà kẹ́lẹ́. Mo wá rí i wípé kò sí ntọ́fà táwọn kan tóbi lánàá tí wọ́n wá kú láyé tí ò sí títóbi inú ilé wọn mọ́. Bàbá wa gbàdé mo wá rí i pé kò sí ntó bí kí wọ́n pẹ́ sílé àwọn kan lánàá kọ́ di òní kẹ́nìkan má pè síbẹ̀ mọ́. Mo rí para àwọn ọ̀nà tó gbà wá pọ̀ àmọ́ ẹja dàdó sára ọ̀nà méjì. Mi máa parí ọ̀nà méjèèjì yìí tán, mo wá ní mẹ́sẹ̀gì fáwọn àgbàlagbà, mo fẹ́ pàkíyèsí yín lọ́rọ̀ bí ọ̀rọ̀ àwọn wíìdì ti ń lọ nílẹ̀ yìí ìtí ń fi parí ẹ̀ nù ni. Bàbá wọn kì í pa ọ̀nà àkọ́kọ́ tó ṣàgbákò fáwọn tí wọ́n tóbi lánàá tí wọ́n ò fi bí títóbi tí wọ́n ò fi rí títóbi gbé kalẹ̀, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa ń pè ní títóbi lánàá wọ́n tóbi lójú wa ni ò tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ọ ẹ rí mi gbọ́ yé kejì ẹgbẹ́ lọ́n tóbi.
لنفسك قبل موتك ذكرها.
Mọ́fà náà sùn máa ọ̀rọ̀ ní sọ ni.
أيادك الله.
Gbogbo náà sọ ayé ní mẹ́yìn àyà wọn nu. Àwọn ń pè wọ́n léèyàn ní wọ́n ṣe yẹn lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ni kò ní tóbi lọ́dọ̀ Ọlọ́run kọ́ ọmọ tóbi lọ́tà yé ìjà yìí.
الله.
Káàní la pẹ̀lú àfa ńlá yìí tí ẹ sàfà wọ́n wọṣọ àfa zayyuhum zayyul ulama wa amaluhum amalu jabbarin. Ọ̀dà kálẹ̀ omi ọmọ bòwó de kún ní a máa kí bàbá kàlífà kálá àlífà kínú kálá àlífà Ọ̀rúnmìlà ló déhùn. Torí ọ̀fà agbárí rẹ̀ yìí náà ju tọ̀rúnmìlà lọ. Èèyàn ṣe wá ṣe bẹ́ẹ̀ kọ́ wá tóbi lójú ayé kọ́ wá rò kún òun fìtí tóbi lẹ̀.
Allah.
Káàní la pẹ́ wòlíì tọ́wẹ́ kó wà láì kó wo nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ẹ̀ disappoint àwọn ẹni ẹ̀. Olúgbòhùn lẹ́lòmíì máa fi ṣe wòlíì. Báyà báyà ṣé òun bá ti wí nísìnyí nǹkan ṣe ni. Ọlọ́run máa rò pé ẹ̀yin ní tẹ yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Kí ló dé tẹ̀ ń gọ sábẹ́ jáfa? Ẹ bọ́ tẹ̀já mọ̀ páláwo ni. Torí pé àkóbálẹ̀ ń ṣe kalẹ̀ fáwọn tẹ́ fi lẹ̀ o. Òun kálukú yín ẹgbẹ́ ọwọ́ tẹ̀ ẹ̀ mọ́ ń tẹ̀ lọ́ tójú bọ̀. Ṣéwù tí wọ́n ń pè ọ́hún ṣe lọ́dọ̀ Ọlọ́run láàrin rẹ̀ sọ́lọ́run ṣéwù ni ọ́.
Allah.
Ìyẹn wà kú tẹ́ yọ ṣéwù ọ̀ wà tán lé yín Ọlọ́run ni ó kọ́tọ́ yálò ẹnìkan ò tún rí lónìí yìí mọ́.
Allah.
Mùkádàmù tó ń pè ààrẹ tí wọ́n ń pè ọ́ ẹ ṣe mùkádàmù mùkádàmù ẹlòmíì wọ́n tún sí agbárí fẹ́ lómi àwọn agbárí kan tó ti di bí àfẹ́ plot. Wọ́n náà tún fọwọ́ sa kan tó tún fọwọ́ ra kùn. Ṣé mùkádàmù ní ọlọ́dọ̀ Ọlọ́run? Sọ́mọ kéwù ṣé ò ti já ní ni ọ́?
Allahu ta'ala anhu.
Ṣé bí Ṣéhù Tìjàní ti yín ọmọ ẹsẹ̀ lẹ́ ń ṣe? Ẹ gba ọwọ́ Ṣéhù Tìjàní ẹ tún lọ gbọ́ ọwọ́ àwo kò ní ta fún yín.
Allah.
Ká ti yẹ yẹn ẹ mọ̀ kọ́ ànábì lẹ gbà ni. Bí ọba yọ ẹ̀jẹ̀ ànábì ní Ṣéhù Tìjàní. Torí ọ̀rọ̀ social media ti di pé ọmọ tí ó wí kẹ́nìkan tó pọ̀ ọmọ mi kan ti túra mi lẹ̀. Ọgbọ́n wọn Ṣéhù Tìjàní tó tún lọ gbé ẹgbẹ́ awo. Ẹ sì ń ta àwọn mùrídìí àwọn rò pé nǹkan ní lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bá kú tán Ọlọ́run fi hàn ayé pẹ̀ jẹ́ kankan.
Allah.
Àwọn tí wọ́n tóbi lánàá tí wọ́n ò tóbi mọ́ lónìí ọ̀ràn tí wọ́n dá kalẹ̀ nu o. Wọ́n pera wọn mọ́ Ọlọ́run àmọ́ wọn bọ́ lọ́run tán Ọlọ́run wá fẹ́ fi hàn ayé. Pé ẹ kàn wò wọ́n bí èèyàn mi ni wọn kì í ṣe èèyàn mi. Ẹ gbọ́ tọ́lọ́wọ́ bá sọ ní pé náà lẹ́tí rẹ̀ kọ́ ló rabbuna Allahu summa istaqamu tatanazzalu alayhimul malaikatu alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Báwa sí bó ti rí nu.
ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا
Èmi lè kéwòn náà.
وأبشروا بالجنة التي كنتم توعدون.
Ẹ bá yọ bá lọ́mọ ọmọ jẹ̀mọ́.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ń wí káàkiri pé Ọlọ́run làwa bá dúró. Wọ́n lọ gbọ́wọ́ wíìdì kí lè à lọ gbọ́wọ́ wíìdì fún? Afẹ́ bọ́lọ̀ ń dòwò pọ̀. Kí là ń ṣe sáwí fún? Afẹ́ máa bọ́lọ̀ ń ṣe súnmọ́ stàkọ́mú. Wọn wá kú lórí bí wọ́n ti ní wọ́n máa ṣe wíìdì lásìmí àárọ̀ lásìmí ìrọ̀lẹ́ wà sífà alẹ́ kọjá. Àwa ọ̀rọ̀ dùn tí wọ́n ní wọ́n máa ṣà ń ṣà súnmọ́ stàkọ́mú.
ربنا الله ثم استقاموا.
Ìyọ́ tẹ́bi dé wọn ò torí pé bí dé kó ju tẹ̀sùbá lẹ̀ pé àwọn ọ̀gbọ́n kí ni ìgbọ́gbọ́n èèyàn máa dọ́gbọ́n sí ni.
ربنا الله
Àwọn kọjú sọ́lọ́n díẹ̀ ọkọ̀ ẹ̀yìn sọ́lọ́n díẹ̀ ọ̀rọ̀ kọ́rọ̀ ni kì í sọ̀rọ̀ ẹni Ọlọ́run. Ó ṣe tẹ̀sùbá díẹ̀ ó mọ̀ gógóró díẹ̀ kò sínú ẹni Ọlọ́run.
ثم استقاموا ثم استقاموا قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
Yọ̀rọ̀ ìrọ́pẹ̀ Yorùbá nẹ́bí lẹ́ẹ̀mẹ́ta.
الله عليه وسلم.
Sọ̀rọ̀jú ọ̀nà tá a wà yìí tó o bá fẹ́ ṣe tẹ́yìn rẹ̀ ò ní bàjẹ́ àfi kọ́ máa rọgbọ́n kankan dá sí ju kó o ṣe bí wọ́n ti ní àṣẹ lọ. Ǹjọ́ tó o bá ń dọ́gbọ́n kan sí tó rọ̀ pọ́n ń dọ́gbọ́n náà ń gba dídá Ọlọ́run yìí ọ sí ọ ọ jẹ́ ó túbọ̀ àwọn ọmọ rẹ jẹ.
Allah.
Àṣírí òǹkálùkù ó tú Ọlọ́run ó display bóńkálùkù ti rí lẹ́yìn rẹ̀. Mo lákọ̀ọ́kọ́ bí àwọn tí wọ́n tóbi lára tí wọ́n ti lọ kéré lónìí ibi wọ́n ti dáràn nù. Wọ́n polówó Ọlọ́run káàkiri àmọ́ nǹkan míì ni wọ́n ń ṣe. Bọ́lá lọ́sàdéhùn pé tatanazzalu alayhimul malaikatu alla takhafu ẹ má bẹ̀rù bí tẹ́ ń lọ. Wala tahzanu.
Wala tahzanu.
Kódà fíìmù tá a máa play lẹ́yìn yín kò ní jẹ́ bànújẹ́ fún yín torí pé kò sí ní tá à ń ṣe láyé tọ́lọ́run ò ní máa lọ́ọ́ fi hàn àwọn òkú wa lọ́rùn. Bó ti rí ni mo lẹ́rìí fún ni. Odidi ọ̀rọ̀ bíi sọ́fọ́ àmẹ́ta tí àfa Ibn Qayyim al-Jawziyya tó tì tínú kìtàbù Ruhinu. Ẹ̀mí tí ń bẹ láyé pẹ̀lú ẹ̀mí tí ń bẹ lọ́run wa máa ríra wọn. Ọlọ́run á sì máa fi lóòótọ́ àwọn ará bí àwọn àhádìsù táwọn àfa mú wa lórí pé Ọlọ́run máa ń fi n tí ń ṣẹlẹ̀ nílé àwọn òkú hàn wọ́n, wọ́n tíra láti dọ̀ áfa rẹ̀. Lakinahu yuqawwi ba'duhu ba'da. Sọ wá dáa kí wọ́n lọ ya fọ́tò tó ń ṣe kọ́ ọmọ fi hàn ṣe Ibrahim pé eléyìí ń pera rẹ̀ mọ́ ọ wo ti ń ṣe lẹ́yìn òun ní lọ bí ẹgbẹ́ awo yìí. Kí làdéhùn tẹ́ ẹ gbé pẹ̀lú ọwọ́ tẹ́ ẹ gbà?
Ṣebí bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ lórí pé ẹ máa ṣe tọ́lọ́hún, ẹ máa la ilaha àmọ̀túmọ̀ la ilaha illallah o, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah àti pẹ́pẹ́ yẹn tá à ń bá kí la ilaha illallah ìjọ tọ́lọ̀ ń pé kébi ọ̀pọ̀ sọ́gbà bọ́lọ̀ ní máa fi bí páyà.
Allah.
La ilaha illallah ìjọ táwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń gun wọ́n tó bẹ̀m̀bẹ̀, ṣé wọ́n gbà ní wọ́n náà lọ pé ẹja wa sí ọgbà pọ́lọ̀ ní ìmú tiẹ̀ wá. La ilaha illallah ìjọ táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe mòlúdì tí wọ́n àbá tí wọ́n ń dá àwọn àrà tójú rẹ̀ wá ń fi tọ́títọ́tí tí wọ́n bá gbogbo ọgbọ́n táwọn náà bá ṣe ẹja wa sí kún ọjọ́ sí kí ni wọ́n fẹ́ já ọ sí ju bó o ti já sọ̀dọ̀ ṣé o ti já ni lọ.
ثم استقاموا تتنزل عليهم الملائكة.
Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ gbọ́wọ́ wíìdì tẹ́ wá dúró tàníyàn àtọ́lọ́wọ̀n ọ̀dàrú kọ́ kálukọ́ chẹ́kẹ̀rin ni àtọ́lọ́run ṣe kọ́ dàrú.
Allah.
Ẹja bira wa wò ṣe kọ́ dàrú. Gbogbo ẹni tó tóbi lánàá tí wọ́n kéré ńlé wọn lónìí, àárín wọn àtọ́lọ́hun ò tó ní. Ìrìn àjò bí àárín wọn àtọ́lọ́hun ò ti ní dàrú ní ìrìn àjò tá à ń pè ní ìrìn àjò wíìdì, kèé sì ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni kó àwọn ìfọjọ́ orí ṣe bó ti rí nù. Bí wọn náà bá wá fẹ́ tóbi lónìí, káwọn máa lọ kéré lọ́la lọ mójútó bá ìrìn àtọ́lọ́hun ti ní dàrú. Èyí ni bàbá Akẹ́yẹ̀dé mójútó gbogbo ńtọ́ wá níláyé ló fi wà.
Allah.
Kọ́dà ẹ̀rù ń bà mí njọ́ tí bàbá ṣaláìsí, mo wá pósìtì fọ́tò wọn, mo wá ṣàdúrà sí i nígbà tí kọ́kọ́ wíwá wọn ní Allahumma la taftina nahnu Tijani yìí nà ba'dahu. Ẹnìkan wá pè mí láti London, wọn náà wọn láwọn fọwọ́n àlùbáríkà yéé ṣe ẹ̀ tí ẹ̀ rántí àwọn mùsùlùmí yòókù mọ́ lọ́kọ́kọ́ kàn wá. Gbogbo ẹni tí ó rù ẹrù ní lẹ́yìn rẹ̀, bàbá ti fún kálukú challenge, ẹ ronú sí i. Ọ̀nàwó rẹ̀, ọ̀nà rẹ̀, gbogbo tó ní lọ́nà lórí ẹ̀ lórí pé ń ṣe kíndìmọ̀ àfa mi. Kèé máa ṣe àwọn oyè kan tó máa fọkàn sí pé èèyàn máa ro jẹun mẹ́. Ọ̀nà ni o, Ọlọ́run ọmọ bí káwọn àtọ́dún tí ń bọ̀ yóò ti rí yín sìn. Gbogbo tẹ́mi rò tí ń bà mí nú jẹ́nu nì. Ẹlòmíràn wà owó òun ò pé bàbá ni máa lọ. Ọlọ́run ó di. Bó láàrin wa àtọ́lọ́run rí tọ́ wa rò pé bọ́lọ̀ máa ní kí títọ́ dé kò ní bàjẹ́ fún ọ lẹ́yìn rẹ̀.
ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
Ẹ̀yin yàrá ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ àwọn aláàfáà nìkan o, èwo la sàlátù lọ́sàn-án nǹkan mi lálẹ́.
Allah.
Tẹ̀sùbá níbí fún ajá lọ́wọ́ wọn o. Kìí sàwọn fa àwọn tá à ń wí ní Yorùbá náà Muhammad o.
Sallallahu alayhi wa sallam.
Kálukú bá ń sẹ́ńtì rò pé òun mú un jẹ pé Ọlọ́run lúgọ dì ọ́, wàláhùn mi wàrà yìí mọ̀ ìtù yóò fi hàn ayé pé irọ́ ni, kìí ṣe ìyá àdínní, ìyá àdísàn ni.
Allah.
Ibi àgbákò àkọ́kọ́ ti dénú o, àfọ́ olóyin. Àgbákò ẹlẹ́ẹ̀kejì tọ́pọ̀lọpọ̀ ti ṣàgbákò kẹ́ ẹ tóbi lónìí kọ́dọ̀lá kọ́mọ́rì tóbi ńlẹ̀ yín mọ́. Táwọn tí wọ́n jẹ́ èèyàn lánàá tẹ́nìkan ò jẹ́ èèyàn lé wọn mọ́ lónìí, tí wọ́n rí ẹnìkan náwó sínú àwọn ọmọ wọn pé ah bàbá náwó sọmọ àfa mi lẹ̀ pé ọmọ àwọn àfọ jẹ́ǹgẹ̀ tiẹ̀ lẹ́nu, ah àwọn bàbá wọn dára láyé ẹ̀ máa wò pé àwọn eléyìí.
Allahu akbar.
Wọ́n dákọ̀ ọmọ olóṣèlú mi pé ah bàbá rẹ jẹ́ kínní kan rí eléyìí tí lọ bí ọ̀dádá yìí. Ó ṣe wá dáa fáwọn tí wọ́n bí yín tó burú fẹ̀yìn.
Allah.
Ọ̀ràn táwọn tí wọ́n bí yín dálẹ̀ ní sọ yìí, kí wọ́n náà má wàá dálẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ibi ọ̀rọ̀ ọ̀hún ni bàbá Káyọ̀dé ti wá páàsì. Àárín wọn àtọ́lọ́wọ̀n ọ̀dàrú o. Bá a ti kéré mọ̀ yí adá àfáàmọ̀ o. Àní sàrífísí yẹn dé. Bàbá ń kúnlẹ̀ fún ọ tá à ń kí ọ tá à ń sífìlà fún ọ, ọ̀ ń jẹ́wọ́. Ọmọ kéwòn sọ́ọ́ tìjà ní sífìlà fún ọ, à ń kí ọ tó sì máa pọ́. Ọmọ kéwòn ọ̀rọ̀ mi là ní ọ. Àwọn sì ń gbà kúnlẹ̀ ọmọ kéwòn sọ́ọ́ tìjà ní wàláhì ìwọ ni.
Allah.
Sọ́mù nǹkan tìlù. Ọlọ́run ó sì bí ọ yóò mú ọ. Bọ́ ọba gbọ́dọ̀ tóbi yìí sì ń dùn mí. Ẹlẹ́ẹ̀kejì bàbá Ọlọ́run ibi àwọn èèyàn ti ṣàgbákò tí wọ́n fi dáràn kalẹ̀. Tọ́lọ̀ ń fi gbé ọlá alẹ́ wọn tó fi gbé kú ọmọ ẹ̀. Tọ́lọ̀ ń fi paná tó kálukú ń wò bí ògo ńlẹ̀ wọn. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ̀ ń ṣe oore fún wọn fi ṣàánú àwọn èèyàn. Ẹ sáfù humanity. Gbogbo ọdẹ gbogbo ẹni Ọlọ́run bá kẹ́ ìmọ̀ Ọlọ́run fún ọ ni ó fi sáfù humanity. Ọlọ́run yọ àlùbáríkà kó ń bẹ ẹnì kò ní mọ̀ pé wọ́n ń kéwu lé yín mọ́.
Ẹ̀yin tẹ̀tẹ̀ wá kó àṣírí lọ́wọ́ ẹ̀ sì rẹ̀ ẹ̀yin rówó lọ káwọ́lá wọ́n sì kọ́ yín ní ti ń jẹ́ èèyàn mélòó lẹ kọ́. Ẹ wá láwọn ọmọ yín ń jẹ èèyàn kí wọ́n mutí kí ẹ̀yin lọ́lọ́wọ́ kọ́kọ́ bì. Sáwọn àṣírí wa mọ́ni àràdà tí wọn náà ń kó kí ti ń jọ lójú. Àwọn àkúbà àwọn àṣírí wa mọ́ni àràdà níbà. Àwọn àṣírí fáyidá tún. Ẹ Yorùbá nàbì mọ́ jẹ̀mọ́.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àsìmọ́ òbílà ìsìnì. Àwọn sì ní pápá tó kó sílẹ̀ tí ò ní ìsìn ní gidi. Òun náà tún wá dúró pé àtọ́jú eléyìí ni. Tá ń sọ fún ọ pé àwọn ọmọ rẹ tọ́jú ẹ̀ palẹ̀ mọ́ fún yóò wúlò fún wọn láyé rẹ̀.
Allah.
Gbogbo àwọn tó da fún náà yìí pẹ̀lú owó láwọn pé àwọn máa ń lówó lé àwọn alágbájá ń gbà kan ni èsè tí wọn ò ní mọ́. Ẹ bèrè pé àwọn bàbá wọn kí ni wọ́n fowó wọn ṣe. Tálákà mélòó ló tara wọn dolówó? Ẹ wá pariwo sí àdámà ẹ ń parọ́ alájí àgbà. Ẹ mọ iye àwọn tí wọ́n fi mí mọ̀, ẹ mọ iye àwọn eléré ibú tí wọ́n fi mí wọ́n sọdọ́ lóríire.
Allah.
Ẹ wo wàhálà tí Ibrahim ṣe káàkiri. Ṣé Ibrahim òjòkó Mọ̀dínà pé wọ́n máa wá bá mi yà yín? Ó dì sáfù kó jòkó pé ẹ máa wá ṣé wù káàkiri ayé ni. Ẹ mọ iye ẹ̀dá tí millions of people tí Ibrahim wẹ̀ sí Islam. Èèyàn mélòó ló benefit lára àǹfààní tọ́lọ̀ ń ṣe fún ọ? Ẹlòmíín ní làákàyè babalọ́jà tuntun tó bá fún yín mọ̀ràn báyìí wàláhì yóò ṣoríire. Àmọ́ gbogbo làákàyè rẹ̀ yìí wàláhì 419 ní fi ń ṣe. Àwọn yòókù àwọn ká Roscoe ó kó dìbẹ̀ lágbárí ẹ̀ bàjẹ́ wọn bí ìdá tó bá jì sí àwọn máa gbé wọlé ẹ̀ ayé ẹ̀ ń bàjẹ́ lọ́nu. Ẹ gbọ́dọ̀ ń tóbi kó dùn mọ́ mi o.
قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
Àbá gbogbo ọrẹ tọ́lọ̀ bá wù kó ṣe fẹ́ dà láyé kò ṣe fún ọ nítorí ara rẹ nìkan o. Ìyọ́ tó bá ti fún àwọn ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ wọn ọ jẹ́ tán kò ní ká àwọn ọmọ rẹ.
Allah.
Ẹ yá padà sọ́dọ̀ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá yìí ò lè tẹ́. Kò sẹ́ni tí bàbá yìí ò sáfù lójú ọ̀nà yìí. Àfiwọ́ tó bá ní tìmọ̀ òsì wọn ló kù. Pípàdé tá a pàdé lọ́dọ̀ bàbá abiyamọ ni mò ń ṣe wáàsí lọ́wọ́ lóru. Ní bàbá akáyẹ dédé mo ní àdúrú bàbá yìí nù òtútù.
Rahimahullah.
Ó tún díjọ́ kejì lọ́dọ̀ afárá kúbá. Yìí ṣe wáàsí lọ́wọ́ ni wọ́n tún wọlé mo ní ah! Àwọn bàbá yìí gba kínní yìí pẹ̀lú àmánà ni. Èyí tọ́lọ̀ ń ṣe fún wọn ta ló jèrè ẹ̀?
Allah.
Eléyìí ibú obìnrin ẹ̀gbọ́n òjèrè rẹ̀. Bí wọ́n bá béèrè, bọ́lá bá gbé ìdájọ́ ẹ wa lórí àwọn lọ́wọ́ àwọn obìnrin wa kẹrin ní ọ̀wọ́ náà. Pé Ọlọ́run ní ẹ̀yin obìnrin ẹ̀yin ni ẹ máa dájọ́ àwọn ọkọ yín o. Ha, àwọn ìyá yìí ni ha. Ẹlòmíì tí wọ́n pe àkànmú ọ̀wọ́ náà kẹ́yìn ni. Ẹ yóò bá àná Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Àbáwọn kìí pa ẹlẹ́kùn ẹni tí ọ̀dà sóbì ilé rẹ̀, tí ọ̀dà sáwọn ọmọ ẹ̀, tí ọ̀dà sáwọn ọmọ kéwẹ̀ ní ọ̀dà ń ta.
Qalu rabbuna Allah.
Ànábì ní khairukum khairukum li ahlihi wa ana khairukum li ahli. Ànábì ló lórí ire nu yín tọ́ra yé wá ilẹ̀ ní tara tí wọ́n béèrè lọ́wọ́ àwọn obìnrin rẹ̀ nulẹ̀ pé bó lórí tí wọ́n sì pín àlìjánnà fún wa ana khairukum li ahli. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn obìnrin mi wọ́n sọ bí mo ti rí ọ̀ọ́dún ará lè rẹ òjèrè rẹ ará tó ṣe jèrè rẹ. Eléyìí ibú ọwọ́ ara ẹ̀yìn tọ́lọ̀ ní ọ̀dà fún tẹ́rọ lè jà ṣèbá àwọn obìnrin rẹ̀ ra mọ́tò fún. Àti ẹ̀mọ́ jọ mí lójú kí n wá rí èèyàn kọ́ lọ́ra mọ́tò 30 million. Àwọn abẹ́rẹ́ pé ṣé kò sí tálákà lé wọn mọ́ ni. Ẹ má jẹ́ ń tọ́ ara tí máa ba oore tọ́lọ̀ bá ṣe fún yẹ̀jẹ̀ tí èéfi kan mọ́nu. Gbogbo oore tọ́lọ̀ bá ṣe fún ẹjẹ́ fi sáfù humanity. Ẹ jẹ́ ṣàǹfààní fáwọn èèyàn bẹ́ẹ̀ bó ti wù kọ́ mọ́ tọ́lọ́lọ́wọ́ béèrè pé ń ta fún ọ ẹ̀tọ́ lágbájá ń bẹ́ẹ̀ mẹ́ tìtàmẹ̀dó ń bẹ́ẹ̀ mẹ́ gbogbo ẹ̀yin tó dáa fún yín rí tó padà bàjẹ́ fún yín bó lẹ́sẹ̀ ń jọ́ tó dáa. Fíìmù náà ní play fún yín pé bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ bá escape tẹ́ bá bẹ́ẹ̀ kú àwọn ọmọ yẹn ṣáàfù lẹ́yìn.
Allah.
Ẹ já lọ́dọ̀ àná Muhammad. Bàbá sàbùtù nìkan lọ́wọ́ bá àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá ti sọ yín tán ẹ yọ̀ǹda mi dáhùn.
وعن عبد الله بن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم.
Èyí tó dá wa náà lójú ni pé èmi ò ní kàdíìsì kan tí ń kọ̀nfàmù ẹ̀. Àwa náà máa ń ṣe tàkíkù ká tó lo àdíìsì. Àdíìsì yìí lálàáfíà. Ní máa ní máa kó sára dùwọ́ ọjọ́ ọ̀lọ́ ni torí mo ní nǹkan mi tí mo fẹ́ràn. Umaru Abdullahi ọmọ Umaru sàábé ọmọ sàábé iná lọ gba ọ̀rọ̀ náà wá. Kí ló wí?
قال رسول الله صلى الله وسلم.
Bàbá àti ọlá nàbì wa Muhammad sọ fún wa wípé.
Inna lillahi aqwaman iqtasahum bin-ni'ami al-manafi al-ibad.
Inna lillahi aqwaman ikhtasahum bin-ni'ami limanafi'il ibadi. Ànábì ní Ọlọ́run sa àwọn kan lẹ́sà pẹ̀lú ìkẹ́ rẹ̀, pẹ̀lú àwọn ìkẹ́ rẹ̀ lóníranran. Bàbá mú kí n púpọ̀. Ìkẹ́tọ́lọ̀ wọn ṣe fún wọn yìí kò ṣe fún wọn nítorí ara wọn o. Bàbá àbí àmọ́ kí ló wí? Limanafi'il ibad. Nítorí pọ́lọ̀ ń fẹ́ kó sáfù àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ wọn ni. Ìmọ̀ tọ́lọ̀ ń bú ọ kò bọ́ nítorí ara rẹ nìkan, ó fẹ́ kó sáfù àwọn tí ń bẹ lára rẹ ni. Owó tọ́lọ̀ ń bú ọ, ó fẹ́ kó fi sáfù àwọn èèyàn ni. Gbogbo orúurú rẹ kọ́dà agbára. Ẹlòmíín ní agbára bọ́ bá sọ fọ́lọ́ ọlọ́wọ́ pé òun gbọ́, mélòó ló tara rẹ sórí rẹ̀. Àṣírí tẹ ẹ kó sílẹ̀ yìí kán ní ọ̀padà jẹ́. Ẹ kó ta fáwọn ọmọ yín kó yé jòkú mọ́. Ẹ tún wá eléri ibú ni, eléri ibú ni. Ẹ tún wá kó wọn láṣìírí, ẹ ti yọ tọ́ da ń bẹ̀ kú o. Wọ́n á sá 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 kábàdé ọ̀ àmọ́ tí yóò àkíní yẹ ọ̀jẹ̀ ẹ̀yin lẹ́lẹ́ wọn sì di ntí ọ̀dà.
Bin-ni'ami limanafi al-ibad.
Àwọn àmì méjìlá lábí àwọn ẹ̀ka ṣiṣẹ́ tọ̀ àwọn tí wọn ò kó ń tọ́ da jáde òun náà. Ọlọ́run ní ìṣèkínní yìí fún yín tó dáa pé mo sì yálà yà wàhálà kí tó rí ìsinmi yìí. Lóòótọ́ ọmọ àlè lẹ́lòmíì bí wọ́n kọ́ fún kò ní mọ iye ẹ̀ o. Ṣe sùúrù náà líláyìí torí kò lè jòkó mọ́ ogun ti mọ́ ẹ la.
Allah.
Ọlọ́run wákàtí kan wákàtí méjì mo tó aráyè tó tó báwọn. Tẹ́yìn olú ó gbé nǹkan ara tí nǹkan wọlé nísìn. Máa jẹ́ máa gbé wọlé ọ̀ jẹ́ táwọn ọmọ rẹ̀ ọ̀ sáàfù.
Inna lillahi aqwaman.
Alábìnrin bẹ́nu àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ṣe oore fún wọn nítorí kó lè sáfù àwọn èèyàn ni ẹ̀.
Yuqirruhum fiha ma badhaluha.
Alábìnrin lópin ìgbà tí wọ́n bá ń fi oore ní sàǹfààní fáwọn èèyàn yuqirruhum fiha oore náà ò ní tán lé wọn láéláé. Ànábì ló wí yìí o. Pé ẹni Ọlọ́run bá ṣe oore kan fún tí wọ́n fi ń sáfù àwọn èèyàn, Ọlọ́run ànábì ní Ọlọ́run ó dá dúró, yóò lò ó tán, yóò tún jẹ́ kù fáwọn ọmọ.
فإذا منعوها نزعها منهم.
Ànábì ní bẹ́ẹ̀ bá wá kọ̀ tí wọ́n há mọ́ wọ́n tí wọ́n fi sàǹfààní fáwọn èèyàn, ànábì lọ́wọ́ wọn gbà kó lọ́wọ́ wọn túláàsì.
فهو لا إلى غيرهم.
Ànábì lọ́wọ́ àgbẹ̀ fáwọn míì tí wọ́n lò tí wọ́n fi ṣe dáadáa. Bóòlù kálukú wa náà ń ṣe oore tọ́lọ̀ ń ṣe fún un. Níparí, àkíyèsí ni mo ní pẹ̀yìn àgbàlagbà sí. Ọ̀rọ̀ náà kan gbogbo àwọn ń wírìdí nílẹ̀ yìí, gbogbo ilẹ̀ Yorùbá kárí ayé. Sẹ́ẹ̀rí pé wọ́n ti ń bá ọ̀rọ̀ wa lọ débi pé bẹ́ẹ̀ nìkan bá kú láàrin wa, àfi kí wọ́n máa gbàlúgbàjó lórí wa.
Allah.
Ṣé bẹ́ẹ̀ tí máa wòran náà nìyí? Kẹ́ni Ọlọ́run fẹ́ kú kẹ́rù ó tún máa bá pé ṣé wọn ò ní tún ní pè mí kèfèrí lẹ́yìn ikú mi. Ẹ sì máa wò ó bẹ́ẹ̀. Ìjọ tí bàbá wa àfáàgbà Mọ̀lánà Sheikh Amirul Jaish.
Radiyallahu ta'ala anhu.
Nígbà tí wọ́n kú láyé, àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Èmi gbọ́ ọ̀rọ̀ náà torí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ èmi sábà kà sí, torí mo máa ń wò pé bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ wí àwọn ẹni yìí ti kọjá lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Kò kàn mí, àmàrà ta mi. Àṣé Ọlọ́run dájọ́ ẹkún tí ń sun pamọ́ fún mi ni.
Allah.
Gbogbo ẹni tí ìmánì bá ń bẹ lára ẹ̀ inú sunkún rẹ̀ ń sìn. Bàbá Famsec ọ wá di ijó Àlàmísì tọ́lọ ìjẹ́ ìjọ náà nù. Mo wá kọ́ àwọn ọmọ tán kíláàsì, mo kú lé kéwì ń lọlé. Mo wá fẹ́ wọlé báyìí, kọlu ẹnìkan wá wọlé láti kú. Christian lẹ́ni náà. Àmọ́ fẹ́ràn àwọn àfa púpọ̀. Kọ́lọ̀ wọn wọlé àkókò yìí. Asalula azza wa jalla yashraha sadrahu lil Islam.
Àmín.
Nínú àwọn ọmọ ogun Islam kọ́lọ̀ ń bá fi sínú ẹ̀.
Àmín.
Àfa ọ̀rọ̀ pè mí, ó ní àfa, mo ní nàm. Ó ní ẹ rí mẹ́sẹ̀gì mi lórí WhatsApp, mo ní mi ò tí ì tán data, mo wà ní class. Ó wá ní ẹ̀ tán, tẹ́ bá wò tán ẹ flash mi. Mo wá tán. Àwọn mẹ́sẹ̀gì yẹn wọlé. Mẹ́sẹ̀gì tí mo kọ́kọ́ rí ni fọ́ìsì ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa tó sọ̀rọ̀ lórí ikú Shehu Yahya Salati.
Radiyallahu ta'ala anhu.
Mo tún wá rí àwọn post kan, ó kọ́pì ẹ̀ látòrí Facebook. Ní tí wọ́n kọ sí ni wípé Inú àwọn dùn láti gbọ́ pé Amirul Jeshi kú o. Kọ́dà àwọn ti ṣe sájídátù ṣukuri fọlọ́hún pé ọ̀kan nínú àwọn tí ń da ẹ̀sìn irú tí ń bẹ̀sìn jẹ́ Ọlọ́run ti mú kú o.
Allahu akbar.
Ẹnìkan wá kọ́mẹ̀ntì lábẹ́ rẹ̀ pé ah, tó bá tiẹ̀ yẹ pé ṣé Àbíbù Mudiru Markaz ló kú báyìí ni àwọn ṣe sájídà 1000 fọlọ́hún.
Allah.
Mo wá gbọ́ fọ́ìsì yẹn, mo kà, mo ti gbọ́ tẹ́lẹ̀, mo ka post yẹn náà, mo rí pé mo ti wò ó, mo wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ mọ̀ ń tọ́pa mi lẹ́kún ni pé kiri yóò lọ sẹ́ǹdì kìíní yìí sí mi. Àṣẹ tí ìrìn tí ó pa mi lẹ́kún ìyìn lè flash ẹ̀ mọ́, ẹ̀rù ń bà mí pé kí ni gbọ́. Ọ wá pè mí, ó ní sheik, mo ní naam, ó lẹ́ẹ̀ ti gbọ́, mo ní mo ti gbọ́ ni. Ah, ó ní ṣe bí Islam yìí yẹn ṣe rí nísìnyí yẹn ni. Mo ní bíi tí bò ó ní ṣé ó wà ó gbà yẹn láàyè kéèyàn máa dunnú téèyàn bá kú ni. Àbáwọ́ kìjì pa ọ̀hún mi wá ń gbọ̀n lórí fóònù. Àṣẹ ẹni ọ̀rọ̀ bá ní ọ kíní kíní pé ẹ lọ́kùnrin o. Limithili hadha yadhubu alqalbu min kamadin in kana fil qalbi islamun wa imanu. Kò sí ẹni tí ìfẹ́ Islam wà lára ẹ̀ tí ò ní sunkún. Mo á ní ẹ bọ̀, mo ní kò rí bẹ́ẹ̀, mo sì lọ́rọ̀ tí mo fẹ́ sọ lórí rẹ̀ lẹ́ẹ̀kan náà ọlọ́mọ agbede. Màá àmọ́ lọ́rọ̀ tẹ́ rí ni mo ní nǹkan mẹ́rin lọ sásábẹ́ rẹ̀ tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan rẹ̀ tí Islam bá fẹ́ dájọ́ rẹ̀ kó lè ó lè tọ́ sí kí wọ́n pa òun tọ̀hún. Mo lákọ̀ọ́kọ́ ẹ̀ ní wípé ọlọ́ọ̀ bọ́ sí sibabil amwatil muslimin. Ǹjẹ́ Islam yọ̀ǹda kéèyàn ọmọ sọ̀rọ̀ òkú mùsùlùmí tó kú kéèyàn sọ láìda wal ulughu fi a'radihim? Séèyàn lè tánìṣì méjì òkú mùsùlùmí? Mo lákọ̀ọ́kọ́ nù ni. Mo ní ẹlẹ́ẹ̀kejì, iza'ul ahya'il muslimin min qarabatil mayyitil muslim. Ìfi ọ̀rọ̀ ìbànújẹ́ ránṣẹ́ sí àwọn aráalé ẹni tó kú. Wal uquf fi a'radihim, àti ìtánísì méjì àwọn fámìlì òkú tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ láìda yìí. Mo ló di mélòó ló di méjì, mélòó ló di jàmá? Èyí ṣe ẹ̀sìn gbọ́dọ̀ ń tóbi.
Allah.
Mo wá ẹ a máa ń sọ fún yín pé ọ̀rọ̀ wíìdì wa yá fi ká fi tí wọ́n rò pé àwọn mọ̀ ń ká fi kún ká lè mọ̀ pa àmọ́ ju àwọn lọ. Ọlọ́run yọ da fún yín bàbá abiyamọ àtàwọn yòókù yín. Bí ọba sírú wọn ní àwọn mọ̀mú jẹ́ ń tù yìí adáran lẹ̀ yìí. Afá mo lọ́lẹ̀ kẹta ń bẹ̀ tẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ ni àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí ni wọ́n ń dá nínú Islam o. Mo lẹ́lẹ̀ kẹta rẹ̀, taswihu suratil Islam amama ghairil muslimin. Ìbá íméjì Islam jẹ́ lójú àwọn tí èsì mùsùlùmí. Mo wá lẹ́lẹ̀ kẹrin, alfarhu bimautil muslim. Ẹlẹ́ẹ̀karùn-ún, takfirul muslimin, ká pé mùsùlùmí kèfèrí. Mo wá lálẹ́ àkọ́kọ́ nítorí àkókò tó lọ lórí wípé ṣé Islam ti ẹ̀yọ̀ǹda ká sọ̀rọ̀ ẹni tó kú láìda? Islam ọ̀yọ̀ǹda rẹ o. Ẹ̀yẹ máa sáré ka Ànábì ní la tasubul amwata, la tasubul amwata fa innahum qad afdaw ila ma qaddamu. Ànábì ní gbogbo tó wù ká òkú ó lè ṣe ní mùsùlùmí, ẹ má sọ̀rọ̀ rẹ̀ láìda o, ẹ fi ilẹ̀ fọlọ́hún kó dájọ́ rẹ̀.
Allah.
Ntí wọ́n gbáyé wọn ṣe, wọ́n ti lọ́ọ́ pàdé Ọlọ́run dájọ́ wọn. Kí ni tiyín? Wa ka'anna bi aydihim mafatihul janna. Sẹ́yìn Ọlọ́run kọ́ kọ́kọ́ àlìjẹ́nà fún ni. Àbẹ́yìn lẹ́yìn pín sàtífíkẹ́tì àlìjẹ́nà tá ń sọ fún yín pé inú òkú sínú Ìsìlámù. Àti pé àwọn tí wọ́n kú ìbá bá tẹ̀ ní nǹkan kan tó fi ṣẹlọ́n, ẹ mọ̀ gbà tó kú, ẹ mọ̀ bó túbá bí òtúbá ni. Ìsìlámù ọ̀yọ̀ǹdẹ́ bẹ́ẹ̀ bá ti kú báyìí, gbogbo ń tẹ́ bá mọ̀ dáadáa ẹni ẹ máa sọ ọ́. Mo lákọ́kọ́ nu nì ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, tádìsí wà lórí ẹ̀. Mo lẹ́lẹ́kejì, Islam tako kéèyàn sọ̀rọ̀ ìbànújẹ́ ránṣẹ́ sí òkú mùsùlùmí tó lè jẹ́ ìbànújẹ́ fún àwọn aráalé mùsùlùmí. Ikirima bùnà àbí Jahali àbá wọn kìjì pa ẹ̀yin ó ti máa rántí nǹkan tí Fatihu Maka adé fà ná Muhammad Ọ̀rọ̀ yóò kàn wá àbí subahana rabbika rabbil izzati.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá mo ti rí wọn lé ìṣẹ́jú 10, wọn ló ti pé. Subahana rabbika ọba díjọ́ mi wọn ló ti pé ní wọ́n ti fún mi táìmù.
Bàbá yàsí tó ti kàn mí lọ́wọ́ ìmáàmù bàbá gbà bẹ́ẹ̀ yọ̀bá ànábì lẹ́ẹ̀mẹ́ta dá.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ìwọ́n rẹ̀ ni hàn bí tí ń dùn wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Ikirima ọmọ Àbí Jahali nínú àwọn àgbà tí wọ́n dààmú ànábì láyé ọ̀kan làbú Jahali.
Allahu akbar.
Àmọ́ lọ ní kọ́wọ́ bá kí Fatiu ńgbà Fatiu Maka dé ànábì wọ Maka Ikirima sá pé ẹ ọ̀rọ̀ tó wà àti bàbá àwọn dá yìí kọjá kó òun dúró. Ó wá sá lọ báyá Yamani ó sá lọ. Ìyàwó rẹ̀ sì ti gbà fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin lẹ́yìn lẹ́yìn wọn sọ pé ayé ò bá ànábì ṣéwù là á máa pariwo. Ìmáàmù Jandu ìyàwó bá lọ bá ànábì pé ọkọ òun ti mọ orí bá o ti sá o. Ǹjẹ́ tóun bá rí i pè wá ṣé wà ànábì ọ̀yà fún mi? Ah, kò síjà. Kọ́lá ti gbantá gbé wáyìí. Ọba lọ bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ó wá lọ pè wá. Kó tó wá dé ànábì wá pé àwọn sàábì rẹ̀ pé Ikirima ń bọ̀ wá o. Ẹ máa sọ̀rọ̀ bàbá rẹ̀ Abu Jahali láì dá o. La tasubu amwatana fatuzu ahya'ana. Riwaya mi gbé wa ti ń pè la tasubu amwata fatuzu ahya'a. Riwaya kejì nu a rí gbogbo ẹ̀. Ànábì wa ni ẹ má bu ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà ń pa òkú tí ó jẹ́ ìbànújẹ́ fún àwọn aráalé òkú. Ikirima tí ìdí mùsùlùmí ń jọ́nà yìí ń bọ̀ wá ni. Tọ́kílẹ̀sì pé ẹni tí èsè mùsùlùmí gẹ̀ẹ́sẹ̀ Islam ní abu ni. Mo bí yín. Ẹni tí èsè mùsùlùmí sí Islam ní asọ̀rọ̀ sí. Ìbálò lọ́jọ́ pé látẹ̀sùbù lẹ́sìn ẹ̀dínwó náà mí dún ní láì ọ̀gẹ́rẹ̀ láì fàyẹ̀sùbù lọ́hà ọdún wọn bẹ̀rẹ̀ ilmi. Ọlọ́run ní ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà sáwọn kèfèrí tí wọ́n ń sin nǹkan mi àtọ̀ fọlọ́run yìí o, ká má wàá bú Ọlọ́run lára yín. Ẹ má sọ̀rọ̀ ayé dọ́mọ ọ̀sẹ̀ tí kò kú mọ́ bẹ́ẹ̀ yà rẹ̀. Ẹni tí èsè mùsùlùmí nù láàsì àmọ́. Alimuslim alaalimu rabbani alimujahid alkabir adayat akbar.
Rahimahullahu ta'ala.
Alaysa minkum rajulun rashidu. Ẹ̀yin kàtírà àti ẹ̀ tí ẹ̀mí làákà ìjọba fi jọ tíra ni. Yaqra'una al-ahaditha lakin lam ya'rifu ma yustafadu min al-hadith. Àwọn kan máa ń kà ní wọn àmọ́ kí ni fíkíwù làdísì kan. A sì ní ẹ máa fọ̀rọ̀ yìí lẹ̀ fún àwa la ní nǹkan wa kí n tí. Ẹ yọ̀bá náà Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Mọ́lẹ̀ àdísì nù ní. Pé tẹ́ ẹ ṣe yìí sẹ́ẹ̀rí àwùjọ wa bó ti rí lórí irú àwọn ọ̀rọ̀ yẹn ó yẹ ká arrest wọn.
Allah.
Pé ń ta ní sí méjì family wa. Pé ẹlẹ́ẹ̀kẹ́ tá ń bẹ̀ takfiru muslim hayan kana aw mayitan. Mùsùlùmí tẹ ẹ pé nǹkan fèrè tí ń kírun. Ó lè sọ ọ̀rọ̀ kan kó wúwo létí yín sẹ́rù ọ̀rọ̀ ní mú yẹn ó sọ yẹn di kèfèrí. Ànábì ní gbogbo ẹni ó bá kọjú sọmọ ìyá rẹ̀ mùsùlùmí tán yọ kírun pé ya káfíìr kèfèrí ni ọ. Ànábì lọ́rọ̀ tó sọ òun ò ní lọ lásán. Bí ó bá sí lára ẹni tó sọ sí ó gbé nǹkan ẹ̀. Bọ́ bá rí bẹ́ẹ̀ ti gbẹ́rù yín ó kú bẹ́ẹ̀ ti síra rẹ̀.
Allah.
Ẹ lọ́lọ́ ń gbé tóbi kó dùn mọ́ mi.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀karùn-ún àbí. Tashwihu suratil Islam amama ghairi muslimin. Ẹ sì wá bà Islam jẹ́ fún àwọn tí wọ́n ṣe mùsùlùmí. Ẹ ń sọ ẹ ń pè Islam bá mi. Wọ́n á ní àwọn yìí inú wọn máa ń dùn mí ẹ bá para wọn ni. Pé àwọn tí inú wọn máa ń gbà inú mi dùn gan o. Ẹ tí ẹ rojọ́ tẹ̀jọ́ jẹ kẹ́ẹ̀tọ́ tẹ̀jọ́ mu ọ̀rọ̀ lọ́ọ̀yà yìí mọ́sàbí yín lọ́ọ̀yàtọ̀. Kọ́dà kèfèrí ní àbútálíbi okù inú ànábì ọ̀bàjẹ́ ni. Pé a sọ wà lọ bẹ́ẹ̀ náà. Ẹni wọ́n mú àdìsí kan wá àbáyà kan tó sọ pé tí kèfèrí bá kú ẹgbàlú ẹgbàjó. Kọ́mọ wa lóòótọ́ a rí àdìsí tó fi hàn pé ànábì dúpẹ́ lórí àwọn kan tí wọ́n dààmú Islam. Àmọ́ ẹ bá ń bèrè sáà ànábì wa pàǹsà sàbí pé ẹ wá dúpẹ́ Ọlọ́run sọ lónìí ogun sẹ́. Ànábì tí ó kú ológun tínú rẹ̀ ó tún bàjẹ́ pé àwọn tí wọ́n kú iná bẹ́ẹ̀ àwọn ọba sì gbà. Ẹ̀rí bẹ́ẹ̀ tí o bá ànábì kéke.
Sallallahu alayhi wa sallam.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ nílé pé ẹni tí ẹ̀sẹ̀ mùsùlùmí sí Islam, ẹni tí ẹ̀sẹ̀ mùsùlùmí ló pè mí ní kwẹ́rì mi yìí o. Tẹ́ lè mọ ọ̀rọ̀ tẹ́ dá o. Kẹ́ wo bọ́lá ó ti bí í léèrè.
Àmọ́ ní tí èjé mi ọ̀fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹni yìí ni wípé bóun náà ti rí bá a ti rí yìí ni o, kí làwọn náà mọ̀ táwọn náà padà yà.
Allah.
Kọ́lọ̀ wọn wọlé àyè táwa yìí ká padà sí bú ọmọ bá wa.
Àmín.
Àmọ́ ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àyè faburú yọ̀yàn torí ní tó ju bẹ́ẹ̀ lọ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Asa subahana rabbika
Allah. رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Allahu akbar.
Wọ́n ní kí a bá.
Sahibul bayan. Kama bọ̀.
Lórúkọ gbogbo Tìjàní alápapọ̀. Akarawakala. Wọ́n ní lórúkọ gbogbo Tìjàní alápapọ̀, gbogbo àwọn àgbàlagbà àti gbogbo ọ̀dọ́, lórúkọ àwọn elders, Alhaji wa Àyìnlá Ìkókóró Pam Secretariat, Alhaji wa Muhyiddin Latif, Dr. Pamsec, Alhaji wa Sọ́ọ́lì Sẹ̀bùtú, lórúkọ gbogbo yín lápapọ̀, wọ́n ní ká dúpẹ́ fún Alhaji wa Adaiyatul Kabir Muhammad Tajuddin Sọlágbẹ̀rú ọmọ àlùbáríkà, Amirul Jaishi Litijani yìí ní wilayati Kwara. Wọ́n ní kọ́lá kọ́sàlẹ̀kùn dáadáa.
Àmín.
Kọ́sàlẹ̀kùn àlùbáríkà.
Àmín.
Kọ́sàlẹ̀kùn oríire.
Àmín.
Dákun, bisimilayi la hawla kọ̀ọ̀kan, bisimilayi
Rahman rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Mádàmú pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo wa sí tó ń gbọ́ yìí.
Wọ́n ní gbogbo wa sí ti wà.
Wọ́n rìkọ́dù ẹ̀ bó débì bó bá débì lọ́la ọ̀rà tòní.
Ẹni bá fẹ́ rà
Èyí tí wọ́n ṣe lánàá níjẹta báyìí báyìí, insha Allah.
Wọ́n ní kí máìkì máa lọ́dọ̀ bàbá wa.
Ká gbé ẹ̀bùn alukurani yìí fún yín. Nínú alukurani náà ní chẹ́ńjì bẹ́ẹ̀ ń bọ̀ já sí pé inú ilé bàbá náà lẹ ti jáde, wàhálà wọ̀pọ̀ náà, owó ò ní pọ̀, epo tó gbé yín dé yìí ò tó nǹkan, ó lè mọ́jú síbi méjì lọ. Àmọ́ khalifa gan fúnra wọn, Afa àti gbogbo àwọn ọmọ bàbá wa Lákẹ́yẹdé, wọ́n ní kí a fi owó yìí kún yìí tí ń bẹ nínú Al-Qur'an.
Ṣé Tijani.
Tí ẹ bá ṣe pé ní ọjọ́ ti lọ tí kálukú ń rọ̀ṣù báyìí, àbá máa ní kẹ́tò yẹn ọmọ lọ.
Ọjọ́ tó ti lọ. Naam.
Àwọn bàbá wa Amiru Jésù Àtìjáni, wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Ọlá Al-Qur'anul Karim.
Àmín.
Kọ́dà nínú àwọn àna.
Ee, wọ́n fi kún.
Wọ́n fi kún báyìí.
Wọ́n fi kún.
₦1,000 ó ti wáyé. Afáwa Suleiman Kọ́lá láti ìsàlẹ̀ kòtò, ₦5,000. Gbogbo jama lápapọ̀ ni wọ́n tún fi alukurani yìí kún.
Bẹ́ẹ̀ni.
Ipe kí abijíṣẹ́ fún yín, wọ́n tún wá fi 6,000 kún látọ̀dọ̀ àwọn jama. Kí ló dé?
Àtìjáni.
Tọ́ ọlọmọsí àjọ rọrùn bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa sàlékún àlùbáríkà náà.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Àmín.
Sallallahu alayhi wa sallam. Adúpẹ́ fún yín púpọ̀, Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Ya hayyu ya dhal baqa.
Bàbá náà bàbá wa